Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.
Nígbà tí àìsàn ló bá ti wà lórílẹ̀‐èdè, oríṣiríṣi àwọn ọkọ̀ báwọn yìí ló máa tẹ̀lé. Ẹ̀mọ́ sọ nípa pé bí wọ́n bá ń lọ níwájú, àìsàn ló máa tẹ̀lé. Àwọn ẹ̀yẹ tí ṣe other things tó kù, wọ́n máa, they will queue behind them and be following them. Torí náà, Ọlọ́run náà fẹ́ pín ìlú òun lẹ́sẹ̀ rí tí ogun ń jà ní north, tí wọ́n kó wọn ní kòkòkò, tó pa wọ́n nípakúpa. Òun lẹ́sẹ̀ rí tí wọ́n tuntun tàn lọ sí ilẹ̀ east, tí east sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní fàyè ẹ̀ sílẹ̀. Àwọn tí ẹ̀kọ́ làkọ́ ṣe, wọ́n ti gbé wọn ti ṣáájú sẹ́wọ̀n, wọ́n gbé Pétérù sẹ́wọ̀n, Peter, ṣùgbọ́n àwọn ìjọ ń gbàdúrà, Ọlọ́run sì ṣe kéré, ó sì dá sílẹ̀. Ẹ jẹ́ ká dìde dúró. Àwọn ọkùnrin máa dúrà sókè. Voice of the masses, the voice of the voiceless. Kí Ọlọ́run kò ṣe kí ni, kó ṣe ìdájọ́ gbogbo agbára náà, kó dá ọmọ rẹ̀ sílẹ̀ bó ṣe dá Pétérù sílẹ̀. Gbogbo ìwà ìṣòdodo tó gbilẹ̀ lórílẹ̀‐èdè, tó mú ẹ̀rù àti ìbẹ̀rù wá, tí kò sí ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa mọ́, kí Ọlọ́run kó ṣe kí ni, kó pààrọ̀ rẹ̀, kó sì ṣe ìdájọ́ rẹ̀. Ẹ sọ ní àdúrà. Olóore ni Ọlọ́run, aláàánú ni Ọlọ́run, olùgbọ̀wọ́ wa ni Ọlọ́run. Ọmọ ẹ̀dín fìlà yìí lẹ́ẹ̀kan. Abániṣe ni Ọlọ́run. Níbo ni ìdájọ́ òdodo wà ní orílẹ̀-èdè gbogbo, àní lórílẹ̀-èdè Nàìjíríà? Kò sí ìdájọ́ òdodo mọ́. Ègbè ló sì kù lẹ́yìn àìṣòdodo. Ọlọ́run ni olódodo, òní yóò sì gba àwọn tirẹ̀, àní àwa tirẹ̀ ní àgbàtàn. Gbàdúrà kí Olúwa ó gbà wá lágbàtàn. We are in a lawless country where there is no more truth, as falsehood is the order of the day. However, kò sí òdodo láàrin bàbá àti ọmọ. Kò sí òdodo mọ́ láàrin ètí ṣe ìyá àti bàbá. Kò sí òdodo láàrin ètí ṣe ìjọ àti olùṣọ́ àgùntàn. Kò sí òdodo láàrin olùṣọ́ àgùntàn sí olùṣọ́ àgùntàn. Gbogbo ayé ti sùn, wọ́n kọrí síbi kan. Tani yóò hàn mú òdodo tàn kálẹ̀ ní ilẹ̀ Ísírẹ́lì? Àní ní orílẹ̀-èdè tí a wà yìí, gbogbo rẹ̀ ṣe kí ni? Ó ti dorí kodò. And you want God to be happy with you. Unrighteousness is the order or the ordeal of the day on your land, and you expect good things to hail or to emanate and flourish. No way. Nígbà tí àìṣòdodo délẹ̀ ní ìgbà wọn ni wọ́n ti wà nínú ìwé First Samuel chapter 4. Whosoever that sees it should help us read from verse 11. 12 and 13. Kí lóhun tí ó fà á Fi dùn tí àwọn ará Fílístínì tí wọ́n ja Ísírẹ́lì lé ogun, tí wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run lọ́wọ́ wọn. Ọ̀pọ̀lọpọ̀ lónìí ló wà nínú ọ̀nà ìgbàgbọ́ tí ohun tó kó múra láti inú ayé tí ó ti gba àpótí ẹ̀rí Ọlọ́run lára wọn lé ọwọ́ wọn, tí wọ́n kò wà bí kíni kí n bá lè lásán olóńgbòrò. Mo gbàdúrà fún ọ lórúkọ Jésù ti Násárẹ́tì, àpótí ẹ̀rí Ọlọ́run kò ní jábọ́ mọ́ ẹ lọ́wọ́.
Àmín Jésù.
Kò sẹ́ni tó rí bá, kò sẹ́ni tó lè bá mi kà á.
Ọ̀rọ̀ Samuel sì wá sí gbogbo Ísírẹ́lì.
Níbo lẹ́ ń kà?
Samuel 4.
First Samuel chapter 4 verse 11.
Wọ́n sì gba àpótí ẹ̀rí Olúwa. Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ọmọ Élì méjèèjì sì kú. Wọ́n sì gbé àpótí ẹ̀rí Ọlọ́run. Ọmọ Élì méjèèjì sì kú.
Ẹ ṣe. Hofni àti Finehasi, àwọn ọmọ Élì méjèèjì, wọ́n kú nínú èyí tí ṣe ìrìn àjò náà. Ohun rere sọnù nìyẹn. Gbogbo ètò bá kù tí ẹ bá mọlé, bí ẹ bá mọ èyí tí ṣe àìṣòdodo sí orí orílẹ̀-èdè, àbùkù àti ẹ̀tẹ́ ni ẹ ó kà níbẹ̀. Èmi àti ẹ̀yin kẹ̀lá fi fún láti mọ ohun ìjìnlẹ̀ ìjọba Ọlọ́run. Ó ní àwọn ẹlòmíràn ni a kò fi fún. Torí náà àwọn tá a fi fún, a gbọ́dọ̀ wà ní carefulness, kíyèsára. Ká má gbọ́ ohun tí ṣe kí ni àpótí Ọlọ́run, àpótí ẹ̀rí Ọlọ́run, ká má gbé sílẹ̀ kó ní gbà sí mi kí n gbà sí ọ. Nígbà táwọn ará Fílístínì tí wọ́n máa gba àpótí ẹ̀rí Ọlọ́run, ìròyìn rẹ̀ tó tò padà wá sí ilẹ̀ Ísírẹ́lì, ó jẹ́ kí Élì ṣe aláìsí lójijì. Élì sì kú. Àwọn etí ìsọjọ́ birth to their child in their pregnancy. Nítorí náà, ìbá ní ìdájọ́ òtítọ́ wà, níbo làwọn ti rí ìdájọ́ òdodo nínú ayé? Bó ṣe wà níyìn ló wà lọ́hùn-ún. Kíyèsí, a ó gbọ́ ohun gbogbo wá sí òpin ní ọjọ́ kan. Mo fẹ́ kó mọ̀ wípé kò sí bó ṣe lè rí, bó ṣe lè lò ó, láì kìí ṣe wípé a fi fún ọ láti ọ̀run wá. Bí èmi àti rẹ bá wò ó lónìí yìí, ọ̀pọ̀lọpọ̀ àwọn nǹkan láti sọnù sínú èyí ṣe kí ni, sínú àìṣòdodo wa. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù sínú èké àti ìwà ọ̀dàlẹ̀. A ti sọ ọ̀pọ̀lọpọ̀ nǹkan nù nítorí pé a sọ ìdájọ́ nù, kò sí ìdájọ́ àti òdodo mọ́. Bá mi ka ìwé Luke orí 18, Luke 18 from verse 1. Wọ́n sì pa àwọn ẹ̀kọ́ pé fún wọn pé ó sì pa àwọn ẹ̀kọ́ fún wọn. Nítorí èyí yìí pé ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo, kí a má sì sàárẹ̀. Ẹ̀tọ́ bá rí ìwé Isaiah chapter 40, kó bá wa kà á pàápàá ní verse 31. Ìwé Luke 11 verse 5 to 8 ó sọ bẹ́ẹ̀. Bẹ́ẹ̀ni àti ẹ̀yin bá wò ó, ẹ bá sì tún padà sí eré ṣe ìwé Iṣẹ́ Àwọn Àpọ́sítélì orí 1 ẹsẹ̀ 14, òun náà sọ bẹ́ẹ̀ fún wa. Wípé onídàájọ́ kan ń wà ní ìlú kan, Tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Opó kan sì wà ní inú ìlú náà, ó sì tọ̀ ọ́ wá wípé, "Gbẹ̀san mi lára ọ̀tá mi." Kò sì sún, kò sì sún sí i nígbà sáà kan, ṣùgbọ́n níkẹyìn ó wí nínú ara rẹ̀ pé, "Bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ojúsàájú ènìyàn, ṣùgbọ́n torí tí opó yìí ń yọ mí lẹ́nu, èmi yóò gbẹ̀san rẹ̀, kí ó má bàa fi wíwá rẹ̀ nígbàkúgbà dá mi lágara." Olúwa sì wí pé, "Ẹ gbọ́ bí aláìṣòótọ́ onídàájọ́ ti wí. Ọlọ́run yóò ha sì gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ tí ń fi ọ̀sán àti òru ké pè é, tí ẹ sì mú sùúrù fún wọn? Mo wí fún yín, yóò gbẹ̀san wọn kánkán. Ṣùgbọ́n nígbà tí kí ọmọ ènìyàn bá dé, yóò há rí ìgbàgbọ́ ní ayé?" Hallelujah.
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 Ó ní èmi yóò há bá ìgbàgbọ́ ní ayé bí? Níbi kan ní ìwé Kọ́ríńtì, ó ní èmi á há pín Kristi bí? Not at all. I want you to understand this today. Kò sí ìdájọ́ òdodo mọ́. Ṣùgbọ́n bí èmi àti rẹ̀ bá ń gbàdúrà tó ti tọ́ àti bí ó ti yẹ ní gbogbo ọjọ́ àti gbogbo ìgbà, tí a kò ṣàárẹ̀, Olúwa yóò gbẹ̀san wa lára àwọn ọ̀tá wa. Hallelujah. I think hallelujah. The phone has taken you off. Ọmọ ìgbàlà, ké hallelujah.
Hallelujah.
Mi.
But they that wait upon the Lord shall renew their strength.
Àwọn tó bá dúró de Olúwa, a ó sọ agbára wọn di ọ̀tun.
They shall mount up with wings as eagles.
Wọn yóò sì fò bí èkíṣe ẹyẹ eagle. Ẹyẹ èkíṣe kí ni? The eagle.
They shall run and not be weary,
Wọ́n rìn, wọ́n sáré, àárẹ̀ kì yóò mú wọn.
and they shall walk and not faint.
Ó ń ka Bíbélì tí mo jókòó.
Sorry, sir.
Hallelujah o.
Hallelujah.
Ẹ ó fi ìyẹ́ fò bí idì. Èmi àti ẹ̀yin, bí a bá ń gbàdúrà tí a sì ń ṣe bó ṣe tó àti bó ṣe yẹ, I am telling you, you will get there. It is not by might or by power. Àìmọye àwọn tí Ọlọ́run fi oore ọ̀fẹ́ fún tó sì jẹ́ lọ bẹ́ẹ̀. Èyí ni pé wọ́n fi ayé àti àyè wọn fún Ọlọ́run. Acts 9 verse 1 to 15 or 1 to 5 thereabout. Acts 9 verse 1 to 5. Ẹ tó bá bá mi kó sáré bá mi kà ní kíákíá. Àwọn nǹkan tí èmi àti ẹ̀yin mọ̀ tí a sì gbúdọ̀ máa ṣàkíyèsí rẹ̀ ní gbogbo ìgbà, ní gbogbo ọjọ́, ó ní wípé a gbúdọ̀ jẹ́ kí òdodo kí ó tàn kálẹ̀ ní èyí ṣe kí ni agbègbè ayé wa, nítorí wípé ọ̀pọ̀ ló ti sọ òdodo nù lónìí tí wọn kò ṣe ìfẹ́ Ọlọ́run mọ́. Torí náà, kí èmi àti rẹ̀ má bàa wà indicted, ká má bàa kà wá mọ́ wọn. Act of Apostle chapter 9 verse 1, 2, 3, 4, 5. Yes. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó mí ẹ̀mí ìdẹ́rùbà àti pípa síbẹ̀ sí àwọn ọmọ ẹ̀yìn Olúwa. Kò tọ̀ olórí àlùfáà lọ. Ka verse 2.
And the second came.
Ó béèrè ìwé lọ́wọ́ èyí tí ṣe
Letter to Damascus to the city
ọba ní láti lọ sí Damascus
that if he found any of his way,
sí àwọn sínágọ́gù bí ó bá rí ẹnikẹ́ni
whether they were
tó ń bẹ ní ọ̀nà yìí, ìbáà ṣe ọkùnrin tàbí obìnrin, kí òun lè mú wọn Ní dídè wá sí Jerusalem. Hallelujah.
Hallelujah.
Àwọn nǹkan tá à ń rí lónìí nìyẹn lórílẹ̀‐èdè wa. Nígbà tí a bá sọ wípé kò sí òdodo mọ́, tá a sọ wípé kò sí kíni o, òtítọ́ mọ́. Kì í ṣòní ló ṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀. Ó ti wà láti ayé àtijọ́. Paul Apostle, when he was in the world, tí ó wà nínú ara tí a kò tí ì fi ọwọ́ ẹ̀mí tọ́. Ó ṣe lòdì sí Kristi, ó lọ gba ìwé láti lọ sí ìlú Damascus láti lọ mú àwọn tó ń tẹ̀lé Ọlọ́run. Àláwọn tó ké pe Kristi tó ń fi ìrere hàn sí ìta kí wọ́n lè mú wọn ní dídè wá sí kíni o, wá sí Jerusalem. Bí a ṣe mú Délé Fárótìmí láti Èkó tí a dé, tí a gbé lọ sí ìdíṣe kíni, ìlú Èkìtì, gba ọwọ́ bàbá Afẹ́ Babalọ́lá. Bó ṣe rí kan nìyẹn. Níbo ni ìdájọ́ kù sí? Kò sí ìdájọ́ lórí ilẹ̀ mọ́. Kò sí ìdájọ́ òdodo. Ẹ̀sìn lérò pé inú Ọlọ́run máa dùn sí èyí. Kò sí ẹnikẹ́ni tó lè gbèjà ìlú bí kò ṣe Ọlọ́run. Ṣùgbọ́n níbi tí àìṣòdodo bá wà, I'm telling you, one day Ọlọ́run á farahàn níbẹ̀, á sì fi agbára rẹ̀ wípé òun ló ń jẹ́ Ọlọ́run. Ní verse 4, ó sì ṣe verse 3, bí ó ti ń lọ, ó sì súnmọ́ Dàmásíkù lójijì láti ọ̀run wá, ìmọ́lẹ̀ sì mọ́ yíká, ó sì ṣubú lulẹ̀, ó gbọ́ ohùn tó fọ̀ sí pé, "Sọ́ọ̀lù, Sọ́ọ̀lù, èṣe tí ìwọ fi ń ṣe inúnibíni sí mi?" Ní ẹsẹ̀ 5, ó sì wí pé, "Ìwọ ta ni, Olúwa?" Olúwa sì wí pé, "Èmi ni Jésù, Jésù ni, èmi Jésù ni, ẹni tí ìwọ ń ṣe inúnibíni sí. Òun ìrora ni fún mi fún ọ láti tàpá sí ẹ̀gún." Gbogbo ẹ̀yin tí ẹ wà ní ààyè àti ipò kan tí ẹ ṣe kíni, tí ẹ ń tàpá sí ẹ̀gún láì bọ́ bàtà sẹ́sẹ̀, ohun tó léwu ni o. Ó wá rìrì, ẹnu sì yà wọ́n. Ó ní, "Olúwa, kí ni wọ́n fẹ́ kí èmi kí ó ṣe?" Olúwa sì wí fún pé, "Dìde, kí o sì lọ sí ìlú náà, a ó sọ fún ọ ní ohun tí ìwọ yóò ṣe." Ẹ bá mi ka ìwé Iṣẹ́ Apọ́sítélì orí 8 ní kíákíá, ẹni tó bá rí, ní ẹsẹ̀ 3. Oh my God. 8 verse 3, Act of Apostles. Ṣùgbọ́n Sọ́ọ̀lù ó ń dá ìjọ ènìyàn Ọlọ́run rú, ó dàrú. Ó wọ ojúlé ojúlé, ó sì mú àwọn ọkùnrin àti obìnrin, ó sì fi wọ́n sínú túbú. Hallelujah. Hallelujah dáadáa.
Hallelujah.
Ẹ bá wo ibi tí ìwé apostle Iṣẹ́ àwọn Apostoli orí 7, kẹtù wo 58 níbẹ̀, verse 58, òun náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. First Corinthians chapter 15 verse 9, ìyẹn náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. Galatians 1 verse 13, ìyẹn náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. Philippi 3 verse 6, ìyẹn náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. First Timothy chapter 1 verse 13, ìyẹn náà sọ tiẹ̀ bẹ́ẹ̀. Nítorí náà, ẹ̀yin ọmọ Ọlọ́run tòótọ́, ẹ máa gbàdúrà láì sinmi, ẹ máa gbàdúrà láì sàárẹ̀, nítorí wípé ipa ìdíje èṣù ó tàn kálẹ̀ nínú ọkàn àwọn ènìyàn, ọkàn wọn sì gbọgbẹ́ fún èdè kíni, iṣẹ́ tí èṣù ṣe tí wọ́n láti mú láti ìhà kan sí ìhà kan, ìhà kan. Nítorí náà lónígbàgbọ́ ṣe gbọ́dọ̀ ṣe kíni, kó máa gbàdúrà nígbà gbogbo nígbà tí ọjọ́ ibi kò tí ì dé. Ọjọ́ ibi lè dé, ṣùgbọ́n mo fẹ́ kẹ́ ẹ mọ̀ wípé kò sí ohunkóhun tí ẹnikẹ́ni lè rí gbà bí kì í bá ṣe pé àfìfún láti ọ̀run wá.
Lónìí nínú ìjọba wa, you see a lot of things that is going on. Àwa Yorùbá yìí náà ni, Yorùbá yìí náà ni, àwa la kàwé jù, àwa la mọ̀wé jù, àwa la lè ṣe gbogbo jù, àwa yìí náà ni wọ́n rán ọmọ náà sí iná. Nígbà ìjọba Buhari, àwọn Yorùbá yìí náà ni wọ́n rán láti ṣèdájọ́ fún ètí ṣe Nnamdi Kanu. Ó wà bẹ́ẹ̀ títí di ọ̀la. There are lawlessness in the nations, not even in Nigeria alone, all over the world. And they humiliate those who they see to be what? To be a threat to their lawlessness. That's only what is rampant. They arrest and charge their victims and prosecute them where unnecessary. Yes, in their evil ways. Ṣé Ọlọ́run kò rí? Ìyẹn ló jẹ́ kí n bèrè pé níbo ni ìdájọ́ òtítọ́ wà? Yorùbá people, you have to be careful not to play to their what? To their fall. Not to play to their gallery. Not to play to their rules. So that you will not belong to those that shall be destroyed. Mo gbàdúrà fún wa lórúkọ Jésù ní ẹ̀yìn àwa, a ò ní ṣubú nínú ara.
Àmín Jésù.
A ò ní ṣubú nínú ẹ̀mí.
Àmín Jésù.
With so many malicious, malicious charges against the people of the land. The judges, they reject truth. They bypass it. And you see a lot of unrighteousness today on the land. A lot of deceitful and incomprehensible word charges against the people who are truthful, who are working to elevate truth and competence in the system. I would always ask you to pray. Tí ẹ bá wo bí wọ́n ṣe ṣe é. Ìwé mímọ́ sọ, kò sí ìdájọ́ òdodo mọ́. Bẹ́ẹ̀ kẹ̀, ìbùkún ni fún ọkùnrin náà tí kò jókòó ní ibùjókòó àwọn ẹlẹ́gàn, tí dídùn inú rẹ̀ wà ní òfin Ọlọ́run. Ó ní kíni o? Èso rẹ̀ kì yóò wọ̀ dànù, kì yóò rẹ̀ dànù. Gbogbo ohun tó bá ṣe yóò máa ṣe déédéé. Ní àwọn ènìyàn búburú kò rí bẹ́ẹ̀, ṣùgbọ́n wọ́n dàbí ọ̀pọ̀ níwájú afẹ́fẹ́ tí afẹ́fẹ́ ń fẹ́ lọ. Gbàdúrà fún ọ lórúkọ Jésù. Ilẹ̀kùn àánú yóò ṣí fún wa.
Àmín Jésù.
Ilẹ̀kùn oore àti ọrẹ yóò ṣí fún wa.
Àmín Jésù.
Ìlọsíwájú yóò dé bá iṣẹ́ wa. Kò sí bá ṣe fẹ́ sọ ọ́ bí a ò bá ṣe òdodo. I am telling you, we are only deceiving ourselves. Kò síbi torílẹ̀-èdè náà lè gbé wa dé àfi ká máa ṣe lọ bá ṣe ń ṣe yìí títí tí ìparun yóò fi dé. Lórúkọ Jésù Kristi, Olúwa ò ní fi ìbìnújẹ́ rẹ̀ àbí inú ìbínú rẹ̀ pa wá run lójijì.
Àmín Jésù.
Torí pé kò sí bá ṣe lè ṣe é tí a ò bá fi òdodo ṣe lórí ilẹ̀, tí a bá fi àìṣòdodo sílẹ̀ kó máa jogún gbogbo lọ bó ṣe ń lọ yìí. Ẹ gbàgbé ẹ̀. Kò sí èdè ṣe oore ọ̀fẹ́ mọ́ fún èdè ṣe ẹnikẹ́ni. Look at the guy, the man that was incarcerated by the Afe Babalola Councils through the Ekiti Police Command. I could tell you vividly that he's the only voice of the voiceless today. Gbogbo àwọn tí judiciary tí wọ́n pọ̀ tí wí kọ́, tí Wọ́n ṣe ní orílẹ̀-èdè tó sì ń fa orílẹ̀-èdè sẹ́yìn lójoojúmọ́, òun arákùnrin yẹn sọ nípa ẹ̀. Bí wọ́n ṣe yí òkú dúdú tí wọ́n yípo tó jẹ́ àìṣòdodo ló wà lórí ilẹ̀ wa, òun ló sọ nípa ẹ̀. They are now using what? Power on him. But mo fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí bí àìṣòdodo náà ṣe lè pọ̀ tó. God will fight for the righteous one in the mighty name of Jesus. Ọlọ́run yóò gbàdúrà fún wa, ṣùgbọ́n ìrẹ́ náà pẹ̀lú má ṣaláì ṣe research nínú àdúrà rẹ kí o lè mọ bí tó kù sí, kó o sì mọ bó ṣe fẹ́ bọ́lọ́run sọ̀rọ̀. Torí ọmọ tí ò bá fẹ́ dídùn inú mi, kò sóhun tó béèrè lọ́wọ́ mi tí mo jẹ́ fún. Ìyẹn mo fẹ́ kẹ́ mọ̀. Nítorí náà, ẹ jẹ́ kí gbogbo wa kí a hùwà rere, kí a di òtítọ́ àti ìfẹ́ Ọlọ́run mú, kí a sì rìn nínú èyí ṣe ipa Ọlọ́run, kí èmi àti rẹ bá lè ní ipa nínú ayé. Torí wípé ọ̀pọ̀lọpọ̀ ló ti fi ọ̀nà Ọlọ́run sílẹ̀, tí èyí ṣe ọkàn wọn ti yí pì sí èyí ṣe àìṣòdodo, tó sì jẹ́ wípé àìṣòdodo tí wọ́n yàn láàyò yìí, òun ni wọ́n fi ba gbogbo nǹkan jẹ́, tí ìrètí kò fi sí Nàìjíríà mọ́. Torí I'm telling you, there is no what? Kò sí hope fún Nàìjíríà bá a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́lọ́wọ́. Kò sí kíni? Kò sí hope fún Nàìjíríà torí àìṣòdodo ó ti gbilẹ̀ kan. Ìwé Mímọ́ sì tọ́ka sí wípé tẹ bá wo ibi tí mo pè fún wa, kò sí ibi tí àìṣòdodo gbé wà tí inú Ọlọ́run lè dùn sí. Òun ló fà á tí a fi gbé kiri àpótí ẹ̀rí Ọlọ́run tí Olúwa fi fi àyè gbà wọ́n Fílístínì láti ṣe kíni, láti gbà á lọ́wọ́ ìṣe ọmọ Ísírẹ́lì. Nígbà tí a bá kàwé yẹn dáadáa, ẹ̀rí nígbà tí èyí ṣe àwọn ọmọ Fílístínì tí wọ́n gbọ́ èyí ṣe ariwo ogun ní ẹnubodè wọn, ẹ̀rù ńlá bà wọ́n. Ẹ̀rù ńlá ṣe kíni? Ó bà wọ́n gidigidi. Ṣùgbọ́n Ọlọ́run ló fi sí wọn lọ́kàn kí wọ́n bára wọn sọ̀rọ̀ pé wá, ẹ̀yin ọkùnrin, ẹ má ṣojo, ẹ lọ bá wọn jà. Ta ló gbúrò Ísírẹ́lì tẹ́rù níbà nínú ogun láwọn tí Ọlọ́run bá dá májẹ̀mú pé yóò ṣe orílẹ̀-èdè tí yóò borí wọn ló ti ṣe àmì náà? Ṣùgbọ́n torí èyí ṣàṣírí ọkọ̀ wọn, wọn ò jẹ́ kí ìdájọ́ òdodo kó gbilẹ̀ mọ́. Could you imagine? Hophni àti Phineas, wọ́n lọ mú fork tó gùn. Hallelujah, hallelujah dáadáa. Wọ́n lọ mú fork tó gùn, wọ́n máa ti wọ́ bọ́ inú pẹpẹ, wọ́n máa fi gbé oúnjẹ tó wà níbẹ̀ jáde. Ohun tí ò tọ́ sí wọn, tí wọn ò fi fún wọn láti jẹ, they will go there and you kill a long fork to take it out of the altar. Tọ́wọ́ mọ̀ pé tó bá fi àìsàn tó wọnú èyí tí ṣe altar pẹpẹ, ó máa kú. So they don't. Àwọn nǹkan tí wọ́n ṣe wọ̀nyí, tọ́ba rẹni tó ń bọ̀ wá sí church, wọ́n bá pàdé, ṣé church yẹn ló ń lọ, wọ́n bá lọ bẹ́ẹ̀ báyìí báyìí wọ́n ṣe, wọ́n kò mọ̀ pé wọ́n ṣe àìṣòdodo fún Ọlọ́run. Nígbà tí ìparun wọn bá dé, you will laugh at them. I will also laugh at them. We will all laugh at them in the mighty name of Jesus. That is it. Ọ̀pọ̀lọpọ̀ lónìí kò sóhun tó fẹ́ ṣe bí kò sí kó bani jẹ́, kó ba ìjọ Ọlọ́run jẹ́. Ẹjọ́ sẹ́nikẹ́ni lè ba ìjọ Ọlọ́run jẹ́ ṣá, àfi kó bara ẹ̀ jẹ́. Èṣù àpò lò wọ́n, á lè dọ̀pọ̀ wọn bí ohun èlò àlùpàtì. Wọ́n dàbí ìgbálẹ̀. Ohun èlò méjì ló wà, ìkan sí ìlọ́lá, ìkan sí àìlọ́lá. Ohun èlò ọlá ní cup tá a fi mú mi, tá a tọ́jú ẹ̀sìn ní tábìlì. Ohun èlò àìlọ́lá òun ní ìgbálẹ̀ tá a fi gbá gbogbo ilẹ̀, tá a ṣe kí ni? A jù sẹ́gbẹ̀ẹ́ kan. Do you understand what it is? Bí ohun èlò àìlọ́lá ṣe rí nìyẹn. Mo á fẹ́ kẹ́ mọ̀ wípé kò sí ẹnikẹ́ni tó yí ìdájọ́ po tí ò ní gba ìdájọ́ gbígbóná lé ọ̀dọ̀ Ọlọ́run. Bí ò bá gbà á, àwọn ìran rẹ̀ á ṣe kí ni? Wọ́n á gbà á. Ẹ jẹ́ kí èmi àti ẹ̀yin máa ṣe òdodo, torí òdodo ló ń gbé orílẹ̀-èdè lékè.
Kí ni ó ti bẹ̀rẹ̀ láti grassroots? Ó ti bẹ̀rẹ̀ láti inú ilé rẹ. Ó ti bẹ̀rẹ̀ láti inú ilé mi. Òdodo ti bẹ̀rẹ̀ láti inú ilé wa. Ẹnikẹ́ni tó bá kọ̀ tí kò ṣe òdodo yóò gba ìdájọ́, torí pé kí ni? Ọlọ́run á gbójú kúrò níbẹ̀. Nígbà tí àwọn ọ̀tá bá dé, wò ó, Ọlọ́run á ṣe bẹ́ẹ̀ ni pé òun kò rí. Ẹ wá wo bó ṣe lágbára tó. Bí àwọn Fílísítìnì ṣe gbé àpótí ẹ̀rí lọ, wọ́n gbé lọ sínú ilé kan, ilé òrìṣà wọn. Bàbá, ìjẹ́ ẹ̀rí kà níbẹ̀. Nígbà tí wọ́n gbé débẹ̀, Azadu ṣe kí ni? Ó kán lápá, ó gé lẹ́sẹ̀, ó ṣubú lulẹ̀, orí ẹ̀ kán. Ìyẹn ni pé agbára Ọlọ́run kì máa yí bá ti rárá rárá. Agbára Kristi mi kì máa yí bá ti o rárá rárá. Ìwọ tó bá ń ṣe àìṣòdodo, tó bá fèrú gbà bùkún, ọjọ́ kan bọ̀ tó máa dà sílẹ̀. Wo àwọn tó máa gbé ọ lè jẹ́ àwọn tí ò mọ̀ ẹ́ rí. Ó lè jẹ́ àwọn tó ò tiẹ̀ mọ̀ tàbí àwọn tó ti ṣe àìṣòdodo fún ìwọ ló máa kù, ìwọ àwọn ló máa kù ẹ́ kù. Nítorí náà ló ṣe gbọ́dọ̀ jẹ́ kí òdodo kó ṣe kí ni? Kó tàn yíká ètí ṣe ìrìnàjò ayé rẹ. Nítorí wípé a ò bẹ̀ṣẹ̀ rẹ wò, a ó bẹ̀ṣẹ̀ mi wò, kí a tó wọlé ògo, a ó bẹ̀ṣẹ̀ wa wò. Now, Alàgbà Dele Farotimi has been what? Arrested and imprisoned. Placed under what? Under imprisonment. Without stop others from saying the truth. Those that God has called to speak out the truth. No. The truth will always prevail. Mo sọ̀rọ̀ kan lọ́jọ́ yẹn, mo ní nígbà tí ìjọba Nàìjíríà tó gbé Nnamdi Kanu, mo ní many Kanu will still what? Will still rise up. Òun ni Simon Ekpa dìde. Simon Ekpa sì Ọlọ́run lò tí wọ́n declare Biafra ní ìlú Finland. Ayé sì ń ṣe rẹ̀. Wọ́n ti form cabinet wọn, wọ́n ti print owó tó fẹ́ ná. Kẹ́rẹ́kẹ́rẹ́, before you get to know what's happening, it's a spirit that nobody can incarcerate. Yorùbá Nation náà pàápàá, mo gbọ́ tí bàbá wa ń sọ, bàbá Akíntóyè sọ lẹ́nu ọjọ́ 2 yìí wípé Yorùbá Nation, it will soon arrive, torí pé gbogbo ìgbésẹ̀ tó yẹ kí wọ́n gbé ni wọ́n gbé láì kò fọ̀tá pé Ọlọ́run sì ti gbé gbogbo rẹ̀, gbogbo rẹ̀ máa wá sí ìmúṣẹ, torí pé bó tiẹ̀ jẹ́ pé mò ń bọ̀, Ọlọ́run kò yá lógún ọdún, Olúwa lẹ́mi yóò pín sí kéwù àbí bẹ́ẹ̀ kọ́? Hey! Psalm 103, ẹ jẹ́ ká lọ síbẹ̀. Bá mi ka Psalm 103 from verse 5, 6, 7, 8 quickly.
And
Mo fẹ́ ka sáré ka bẹ̀rẹ̀ kíákíá ká wá lọ síwájú díẹ̀ sí. Yes.
Who satisfies
Ká from verse 3, verse 5, 6, 7.
Who satisfies the mouth with good,
Ẹni tí ó fi onídára tẹ́ wa lé ọrùn.
So that the,
Ó sọ ìgbà èwe wa di ọ̀tun bíi ti idì. Yes.
The Lord
Olúwa ṣe òdodo àti ìdájọ́ fún àwọn tí a ní lára. Ó fi ọ̀nà rẹ̀ fún Mósè, iṣẹ́ rẹ̀ fún àwọn ọmọ Ísírẹ́lì.
He made known his way unto
Olúwa ní aláàánú àti olóore. Ó lọ́ra láti nínú, ó sì pọ̀ ní àdókòtò. Then verse chapter 108. Read from verse 8. 108 verse 8. Yes. Wọ́n ní tí èmi ní Gileadi.
Messiah is mine.
Tí èmi ní Manasseh. Efraimu ní pẹ̀lú ní agbára orí mi. Juda ní olófin mi. Verse 9.
Not be
Moabu ní ìkòkò ìwẹsẹ̀ mi.
Over Edom will I cast out my
Lórí Édómù ni èmi ò bọ́ bàtà mi sí.
Over Philistia
Lórí Filistia ni èmi ò hó ìhó ayọ̀.
Who will bring me?
Tani yóò mú mi wá sínú ìlú olódi ni?
Who will lead me?
Tani yóò sì mí lọ sí Édómù? Ìwọ Ọlọ́run hà kọ́. Tẹ́ ẹ bá wò ó, inú etí ṣe kí ni?
Ẹsẹ̀ keje kí a tó ka ìkẹjọ yẹn lẹ́ẹ̀kan. Mo tó sọ ní pé ó ní Ọlọ́run ti sọ̀rọ̀ nínú ìwà mímọ́ rẹ̀ pé èmi ó yọ̀, èmi ó pín Sékémù, èmi ó sì wọ́n àfonífojì Sókótì. That is it. Bó bá ti sọ̀rọ̀ bẹ́ẹ̀ náà ló ń rí. Alágbára lọ́lọ́run wá. Ọlọ́run ló fẹ́ pín Nàìjíríà. Ẹ rò pé ọjọ́ kan ṣoṣo lọ́lọ́run máa bá dalẹ̀ tó máa gé ni? No. Kò sọ ọjọ́ kan lọ́lọ́run máa fàdá bẹ̀. Ó máa bẹ díẹ̀díẹ̀ tó máa fi ṣe kí ni? Tó máa fi di pínpín ni. Ìyẹn ló ṣe gbúdọ̀ sùn tẹ́tẹ́rẹ́. Ìyẹn ló ṣe gbúdọ̀ sinmi sára jù. Ìyẹn ló ṣe gbúdọ̀ gbàdúrà. O gbúdọ̀ gbàdúrà bó ṣe tọ́ àti bó ṣe yẹ. Nítorí wípé nígbà tó bá tó àkókò láti pín, tó bá pín lọ, wàá máa rí ọ̀pọ̀lọpọ̀ ìjì tó máa jà. Láàárọ̀ ànáǹsì wọ́n abduct àwọn ẹlòmíì. Another 18 people nílùú Borno. Ìjọba yìí dẹ̀ sọ pé àwọn ti squash Boko Haram àtàwọn bandits. Ṣùgbọ́n àtúríkà láàárọ̀ yìí ni mo ti ń kà lóru nìkan bí around 2:30. Around 2:30 ni mo ń kà wípé àwọn tìbí yìí náà wọ́n ti ṣe kí ni, wọ́n ti lọ abduct àwọn ènìyàn kan ní the same location. Ṣé báyìí ló fẹ́ máa rí lọ? Nígbà tí àìsàn ló bá ti wà lórílẹ̀‐èdè, oríṣiríṣi àwọn ọkọ̀ báwọn yìí ló máa tẹ̀lé. Ẹ mọ̀ sọ nígbà pé bí wọ́n bá ń lọ níwájú, àìsàn ló máa tẹ̀lé. Àwọn ẹ̀yẹ tí ṣe other things tó kù, wọ́n máa, they will queue behind them and be following them. Torí náà, Ọlọ́run náà fẹ́ pín ìlú. Òun lẹ́sẹ̀ rí tí ogun ń jà ní north, tí wọ́n kó wọn ní kòkòkò, tó ń pa wọ́n nípakúpa. Òun lẹ́sẹ̀ rí tí wọ́n tuntun tàn lọ sí ilẹ̀ east, tí east sọ pé àwọn ò ní gbà, àwọn ò ní fàyè ẹ̀ sílẹ̀, àwọn ń lọ. Òun lẹ́sẹ̀ rí tí ilẹ̀ west níbí tí a fi ṣe kí ni, táwọn náà agitate wípé a ò dúró Nàìjíríà mọ́, torí pé kí ni, we are not of the same language, we are not of the same ethnicity, we are not of the same what? Culture. A yàtọ̀ síra wa pátápátá. Ẹlọ́jọ́ mẹ́ta ẹ̀ mo wo traditional dancing, cultural display àwọn masquerade ní Ìkálẹ̀. Mo wá wò ó títí mo ní wàá o, bọ́lá ṣe dá gbogbo culture wọ̀nyí. Nígbà tí mo wà ní Rivers State, mo rí bó ṣe ń ṣe. Nígbà tí mo wà ní Kaduna, mo rí bó ṣe ń ṣe. Nígbà tí mo wà ní Jos, mo rí bó ṣe ń ṣe, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Mo rí tàwọn tèkó náà pàápàá nígbà míì tó bá gbé ẹ̀yọ̀, tó máa ń kọrin ẹ̀yọ̀ ní bàbá níta wọn tó fi góòlù ṣeré, hallelujah, àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. The culture are of different values. The culture are of different what? Monuments. But unfortunately, they merge us together to destroy our culture, to destroy our beliefs, to destroy our ethics. And that's exactly what is promulgating on the ground today. Tẹ́ bá pa àwọn ọmọ Yorùbá mi sí pé ẹ kí lorúkọ, kí leléyìí, kí leléyìí, wọn lè sọ mọ́ because wọ́n ti gba culture lọ́wọ́ wọn. Gbogbo wọn sì ṣe kí ni, wọ́n tẹ̀sí ìmọ̀ British. British kẹ̀lé, wọ́n rí side ọ̀dọ̀ wa níbí as a business arena tí wọ́n ti lè pa owó láti máa fi tún ìlú wọn ṣe. Ọ̀pọ̀lọpọ̀ irọ́ ló máa gbé kalẹ̀. Irọ́ yẹn ló sì propagate, ló tàn kálẹ̀ wọ̀nyí lónìí. So you, all of you that are informed, ẹ wà nínú àdúrà. Bọ́tìlẹ̀ gbẹdẹ́lẹ́ sínú ẹ̀wọ̀n. Hallelujah o.
Hallelujah.
Tí ẹ̀kọ́ làkọ́ ṣe. Wọ́n ti gbé wọn ti ṣáájú sẹ́wọ̀n. Wọ́n gbé Pétérù sẹ́wọ̀n, Peter. Ṣùgbọ́n àwọn ìjọ ń gbàdúrà. Ọlọ́run sì ṣe kéré, ó sì dá sílẹ̀. Ẹ jẹ́ ká dédé dúró. Àwọn ọkùnrin wọn àdúrà sókè. Voice of the masses. The voice of the voiceless. Kí Ọlọ́run kò ṣe kíni, kó ṣe ìdájọ́ gbogbo agbára náà. Kó dá ọmọ rẹ̀ sílẹ̀ bó ṣe dá Pétérù sílẹ̀. Gbogbo ìwà ìṣòdodo tó gbilẹ̀ lórílẹ̀‐èdè, tó mú ẹ̀rù àti ìbẹ̀rù wá, tí kò sí ọjọ́ ọ̀la fún àwọn ọmọ wa mọ́. Kí Ọlọ́run kó ṣe kíni, kó pààrọ̀ rẹ̀, kó sì ṣe ìdájọ́.
Ẹ sọ di àdúrà. Jehova Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo jùlọ, àfi ọmọ rẹ Délé Fárótìmí lé yín lọ́wọ́. Ayérayé, pa ọmọ rẹ mọ́ bí ẹyin ojú, sọ ìgbà rẹ̀ dọ̀tún bíi ti ìdè. Ọ̀rọ̀ rẹ nínú ayé rẹ̀ má jẹ́ ó dásẹ̀, má jẹ́ ó bàjẹ́. Ẹ̀mí rẹ jẹ́ kó gbèrò, agbára rẹ jẹ́ kó gbé wọ̀, àṣẹ òdodo rẹ jẹ́ kó máa bá ṣiṣẹ́ pọ̀, ẹ̀mí rẹ jẹ́ kó ṣamọ̀nà rẹ̀, ẹwà rẹ jẹ́ kó farahàn láyé rẹ̀. Mo bẹ̀bẹ̀ lọ́dọ̀ rẹ Ọlọ́run bàbá rẹ, ibikíbi tó ṣe ṣẹ̀ sí ọ, Ọlọ́run dáríjì ọmọ rẹ, yà á sí mímọ́, tún ìgbà rẹ̀ ṣe. Bàbá wọn gbé sí ẹ̀wọ̀n bíi ti Pétérù ìgbàanì, ìjọ sì ń gbàdúrà. Ọwọ́ agbára ìgbàanì ó sì lọ ṣáájú rẹ̀, ó já ẹ̀wọ̀n kúrò. Bàbá, ẹ ṣe bẹ́ẹ̀ ti ṣe, já ẹ̀wọ̀n kúrò lọ́wọ́ rẹ̀, tún èyí ṣe ìgbà rẹ̀ ṣe, jẹ́ kó ọ̀rọ̀ rẹ̀ kó jọ ọ̀tá lójú. Gbogbo àwọn tó dìde ogun sí bàbá, bàbá, mo bẹ̀bẹ̀, bàbá, fi wọ́n ságun. Ẹ̀mí mọ́ fi wọ́n rú ogun, ẹ̀mí mímọ́ fi wọ́n rúbọ ogun. Jẹ́ ká àlàáfíà jẹ́ tọmọ rẹ, kí ìyanu kó ṣẹ̀ kàláyọ̀ nínú rẹ títí. Jésù Olúwa wa, àmín. Wàá tún gbàdúrà lẹ́ẹ̀kan sí Olúwa, abẹ̀ ọ́, gbogbo ogun àìṣòdodo tó ń bẹ lórílẹ̀‐èdè yìí, jẹ́ kí àìṣòdodo wọn jẹ́ kó gbà wọ́n tìkára wọn. Jẹ́ kí ìdájọ́ irú ètò sọ̀kalẹ̀ sí etí ṣe orí ètí ṣe àwọn ọmọ Hofni àti Fíníọ́sì nígbà wọn ni kó sọ̀kalẹ̀ sórí wọn, kí àlàáfíà lè jẹ́ tàwọn olódodo, àwọn onínú pípé àti ọlọ́kàn pípé ní orílẹ̀ náà, kí Ọlọ́run kó ṣe kí ni kó kó wọn yọ kó lórí ewu. Ẹ̀sọ́ àdúrà. Jehova Jésù Kristi, Michael mímọ́, Ọlọ́run ọ̀gá ògo jùlọ, gbogbo àìṣòdodo tó gbilẹ̀ lórílẹ̀‐èdè yìí, Ọlọ́run, palẹ̀ rẹ̀ mọ́, fi dá wọn lẹ́bi. Àwọn tó gbé kalẹ̀, jẹ́ kí ẹ̀bi padà sórí wọn. Bàbá, mo bẹ̀bẹ̀, bí ọwọ́ agbára ìgbàanì tó ti ru ìbínú rẹ̀ jáde sí Hófní àti èkúté Fíníásì, àwọn ọmọ Élì nígbà wọn ni, Ọlọ́run, jẹ́ kí ìbínú rẹ̀ jẹ́ kó ru sí àti àwọn aláìṣòdodo. Jẹ́ kí agbára òdodo rẹ̀ kó gbé àwọn tìrẹ ró, kí òkú rẹ̀ kó di mímọ́, ká lè máa fàyọ̀ sí yín. Jésù Olúwa wa. Gbàdúrà lẹ́ẹ̀kan sí fún ìbùkún Ọlọ́run bí ọdún ti lọ sí òkú tó yípo lọ, kí ẹ̀mí wa má ṣe pin lójijì, kí ọ̀tá má ṣe rí wa mú, kí ayọ̀ padà kó jẹ́ ìpín wa. Sọ́dà àdúrà. Jèhófà Jésù Kristi, Michael mímọ́, ọdún lọ sí òpin, Ọlọ́run, ẹ̀mí wa má jẹ́ òpin lójijì. Orí ọ̀fẹ́ rẹ̀ tó yí wa ká, agbára rẹ̀ tó gbé wa ló, àṣẹ rẹ̀ tó kọ́ dì wá, ayọ̀ ìgbàlà, ògo ẹwà tí kì í ṣá tí kì í tán, bàbá, bàbá wà fi jogún fún wa, kí ìmọ́lẹ̀ wa kó tàn, òtítọ́ àti òdodo làwọn yóò máa sọ lórúkọ Jésù. Fi òdodo rẹ̀ gbà wá, gbé ògo rẹ̀ ga. Jésù Olúwa wa. Àṣẹ ti bàbá, tí ọmọ, tẹ̀mí mọ́, kí ó bà lè kí a tọrọ ìránṣẹ́kùnrin wa Délé Fárótìmí, ọ̀run dá ọ sílẹ̀. Gbogbo àwọn ọ̀tá rẹ̀ lójú yóò tì. Àlàáfíà Olúwa yóò máa bá ọ gbé. Ayọ̀padà yóò jẹ́ ìpín wa. Ògo ni forúkọ Ọlọ́run wa. Mo rí pé ogun bẹ́ sílẹ̀ ní orílẹ̀-èdè Nàìjíríà nítorí Fárótìmí. Olúwa sọ fún mi pé wọ́n ṣe dé sáà kan tó jẹ́ pé yóò fa ogun tó àlà ogun lọ. Ogun yẹn á kọ́ bẹ̀rẹ̀ láti state sí state. Afẹ́ni pé wo ọmọ wa ní, hallelujah, ọmọ wa ní ànígbà kan ṣe ní ṣìkúṣe. Á di pé state kan, níbo ni Fárótìmí ti wá? Is it from Ekiti? Ekiti náà ni. Àwa ni kíni nínú èdè ṣe ìjà rontorontó láàrin ara wọn. Imagine. Ṣé wípé ọ̀rọ̀ mi lè ṣe báyìí? Wọ́n ní bàbá máa ṣe kíni? Adìdì ogun sí ọmọ rẹ̀. Ọmọ adìdì ogun sí bàbá rẹ̀. Ọ̀rọ̀ wípé ó ṣe. Nígbà tó bá yá, á di kíni? Ìdí sí ìdí, ìpìlẹ̀ sí ìpìlẹ̀, àwọn ara wa sí ara wa. Ṣé ẹ ti rí? Ọ̀rọ̀ wípé lè ṣe aláìṣẹ̀. Àyẹ̀wò sí ìlépa wa bẹ̀rẹ̀. Ìlépa ṣe kí ni? Àwa bẹ̀rẹ̀. Àwa dogun jà lù. Àwọn tí ò bá jẹ́ lú ẹ̀, a máa bá wọn sọ sí. Wọ́n gbàdúrà lórúkọ Jésù. Gbogbo àwa ọwọ́ agbára ogun tó lè dìde as a result of these problems and some ground. With Délé Fárótìmí àtàfẹ́ Babalọ́lá, Ọlọ́run mi, bàbá, palẹ̀ ogun náà mọ́. Olúwa, palẹ̀ ogun náà mọ́. Gbogbo agbára tí ọ̀wọ́ àwọn alágbára ń lò láti fi ṣe ìlòdì sí orílẹ̀-èdè Nàìjíríà, níwọ̀n bàtà wá sí wà níbẹ̀ yìí, Ọlọ́run, lórúkọ Jésù, bàbá, Olúwa, ọwọ́ agbára náà kúrò bá wa tẹ́rí rẹ̀ bá.
Kóró ọ̀fẹ́ rẹ̀ kó máa bá wa gbé. Káyọ̀ bàbá kó jẹ́ ìpín wa. Ẹ ṣé wọ́n lọ́rùn wa.
Ẹ ṣé bàbá.
Bàbá ẹnikẹ́ni tó lọ́ọ́ fẹ́ lòdì sí ètò aṣọ yìí. Torí náà fẹ́ fi gbógun ti wá. Ọba tó ń lógun, ọba tí ń gbénú ogun, ọba tí ń ja ogun, ọba tí sì ń ṣẹ́ ogun. Lórúkọ Jésù, dìde fún ìgbèjà wa.
Àmín Jésù.
Máa sìn wa lọ. Má padà lẹ́yìn wa. Àtìlẹ́yìn kójúmọ́ ti ní mo yìn ọ́ o bàbá o. Àtìlẹ́yìn kójúmọ́ ti ní mo yìn ọ́ o. Jésù Olúwa wa.
Àmín. Àmín lórúkọ Jésù.
Kí hallelujah méje tó ilẹ̀ dáadáa. Hallelujah, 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 hallelujah.
Everybody come and see. I say come and hear, I don carry am come. Better information, superb advertisement, we no get rival. Oh, to get update and get inform oh, come to Celestial Half Hour. Celestial Half Hour TV, na we be the best information carrier.